Kí ni sí àdógbàdó mi gan?
Sẹ́rí àdóńgbàdó mi, ẹyẹ ń wọnú ẹyẹ, ẹ̀bí àwọn àjẹ́ tó dájú ni. Ẹ̀yin àmì àgbàmọ́ wọnú yín lónìí. Gbogbo ohun tẹ́yẹ̀ bá ń ṣe, wọ́n máa fọ̀nà ẹlẹ̀ fún yẹn ni. Báwọn àgbàlagbà bá ń lé yẹn bọ̀, tó bá wọnú ilé mi, wọ́n máa fi ya Ọlọ́run. Bí n bá bomi fún yẹn, yóò bá lára mu. Torí àwọn bàbá wa ní kúkúǹdùkú abewé gẹ̀rúgẹ̀rú, àpọ̀jù ogun a sì máa gúnmọ́ gàlégàlé. Bọ́ ọba lọ́pọ̀ oògùn tó ọba mẹ́kẹ́ mọ́ kò ní jẹ́, torí inú rẹ̀ jẹ́ ojúgba ewé lọ.
Níta ìwé ni pé tí wọ́n bá pín èèyàn bí ẹ ṣe wà yìí.
Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, kí wọ́n ti pín ẹran rẹ̀, tí wọn ò bá ti jẹ, wọ́n dà padà.
Ìmùlẹ̀ wo ní bẹ láàrin ẹ̀yin àtàwọn àgbàlagbà?
Àtọlẹ̀dọ́lẹ̀ ń ta dán látòrí adórígbété dórí Ògúngbọ́lá, wọ́n wá gbélé mi lọ́wọ́ tó dédé bàbá mi Ògúngbọ́lá. Àtọlẹ̀dọ́lẹ̀ ní tàdán.
Ìmùlẹ̀ àwọn àgbàlagbà wọn ló ju gbogbo oògùn lọ.
Ẹ̀yọ́nú àwọn ayé ju gbogbo oògùn lọ. Ẹni tó táyé ọ̀bá yọ́nú sí, bí wọ́n fọdídí kìnìún sóògùn fún, kò ní jẹ́.
Ẹlòmíà ní à oògùn dúdú bò ń bá lò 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 kì í ṣiṣẹ́ lára òun, ṣé lóòótọ́ ni?
Ẹlòmíì tó oògùn bá ń jẹ́ bí iná, tó bá fọ́ kàn báyìí, yọ bàjẹ́ ni, kò ní ṣiṣẹ́ mọ́. Téèyàn bá lóògùn ọ̀jẹ́ lára òun, á wá sí ìwádìí lórí ẹ̀. Lẹ́yìn ìwádìí, á wà lóòótọ́ oògùn ọ̀jẹ́ lára ẹni yìí o. Á wá sí àwọn nǹkan tó bá lẹ́tọ̀ fún. Mọ́jáwé eléégún lóko ìsìnkú ọ̀run ẹ̀pẹ̀yìndà, torí pé sèkú ọ̀run kì í bá tayé wíjọ́. Afẹ́fẹ́ lẹ́lẹ́ awọ ẹ̀gẹ́, ẹ̀fúùfù lẹ̀gẹ̀lẹ̀gẹ̀ awọ òlùgùn dùmọ́lá ní sọmọ nífẹ̀ẹ́ àbùrẹ́ ọwọ́ òsì lẹ́kọ́ lẹ́sẹ̀ lótú fẹ́. Ǹjẹ́ ikú lẹ́jà tẹ́fi lọ́mọ aráyé pa tẹ́fi kò lótú fẹ́ tẹ́fi lọ sí òde ọ̀tà. Ǹgbà tẹ́ dé òde ọ̀tà lẹ́yìn orúkọ yín padà ni wọ́n fi ń pè yín lájẹ. Ìyá mi àjẹmí gẹ́gẹ́ àjẹ ọmọ àjẹ àrẹ̀mọ àjẹ ọmọ àjẹ kì í sóhun kọ́ má jẹ kùjẹ́kùjẹ́ kì í sóhun kọ́ má jẹ nkún lóníkẹ́ni tó lẹ́ ayé kún mi lọ́wọ́ àgbàsà lóníkẹ́ni máa gbógun ọwọ́ mi sà ewu òrìṣà. A kì í sógun lódò kí làbẹ́làbẹ́ má mọ̀, a kì í tẹ̀yìn akitalẹ̀ wúre. Tá a bá ṣe é fún yẹn, ògùn ọbẹ̀rẹ̀ sí jẹ́ lára.
Lẹ́yìn ìgbà tẹ́ ẹ fún mi kinní yẹn tí mo lò tán, mo wá lọ tọ̀, mo wá rí i pé tọ̀ mi ń hó bí ọṣẹ. Kí ló fà?
Yóò hó bí ọṣẹ. Ọba nkẹ́ pàdé lára yín nìyẹn, yóò máa tì í jáde ohun tí mú tọ̀ yín hó nìyẹn.
Ike tó kù ń dà náà, ẹ jẹ́ ń wò ná.
Ẹ má wọlé ń fún yín.
Ẹ jẹ́ ń wò ná.
Atato iyọ̀ dùn òun rè.
Ẹ mò ń bọ̀ náà, mò ń bọ̀ náà. Ẹ mo fẹ́ wo nǹkan kan lára rẹ̀ ni. Ẹ lọ ṣe mí, ẹ lọ ṣe mí.
Olóòtú, bí wọ́n á ṣe fi lé yín lọ́wọ́ yẹn, kì í ṣe lílo ojoojúmọ́ o. Ẹ rí kó mọ tá a sì yín lọ́wọ́. Ẹ bá tiẹ̀ fẹ́ máa lò ó bí àjẹsára, ó tún dijọ́ 8 kẹ́ tó lò.
Títí ní Sájìdèwé nu.
Ah, bàbá, àjẹsára ni.
Yóò boost ara rẹ̀.
Ṣùgbọ́n jọ́ 8, ó dijọ́ 8 kẹ́ tó lò.
Afẹ́fẹ́ lẹ́lẹ́ bá mi gbóhùn mi ròkun.
Ajírọ̀ minimini aya Ògún, ajírọ̀ tútù aya èso ọ̀dàrà, èèwọ̀ ẹnìkan rójú ọgbẹ́ àná lára omi. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, lágbára Ọlọ́run, níbi tẹ́ tí mowó tẹ̀ fi ń tọ́jú ara yín, ẹ̀ ní mọ̀bẹ̀ o, ẹ̀ sì ní ní ànẹ́nu o, ẹ̀ ní ní ànẹ́nu o. Torí pé apá kéke kọ̀pá fún lábálẹ̀ jó, lábálẹ̀ jó ṣe bí ìwọ ló bí omi, omi ló bí ajomi sẹ́ra, omi mi omi kílẹ̀ ọ̀sẹ̀, ọmọ kékeré ò ní morúkọ ilẹ̀ kílẹ̀ ọ̀pá. Etí mẹ́rin la sọ ní mẹ́rẹ̀ẹ̀rin, kò sì fẹ́ kẹ́kẹ́ gbọ́rọ̀ níbẹ̀. Gbogbo aburú tí o sọ ayé àjẹ́ ayé aláburú ayé bá ń pè sí mi, tí wọ́n bá ń pè sí yín, ẹ̀ ní gbọ́. Torí pé èrò ọ̀yà èrò yàrá alákẹ̀kọ́ mu mi, èrò ọ̀yà kíkú ọmọ yanu ilé mi wá, kíkú ọmọ yanu ilé yín wá, èrò ọ̀yà èrò yàrá alákẹ̀kọ́ mu mi, èrò ọ̀yà.
Bàbá o.
Ẹ kú ìjókòó bàbá.
Ẹ kú.
Ẹ má bàa bínú sí mi.
Gbogbo lé Sálàáfíà la bá yín o.
Ẹ má bínú sí mi. ọ̀pọ̀ àlejò ní àdúpẹ́.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ṣeun.
Ẹ kú Ẹ kú jọ́ méjì jọ́ mẹ́ta.
Ẹ wí bẹ́ẹ̀, ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ wí bẹ́ẹ̀, ẹ ṣe bẹ́ẹ̀.
Ẹ san fáìní o.
Ẹ má bínú.
Ẹ san fáìní o.
Ẹ má bínú.
Ẹ kínní, ẹ promise. Ẹlẹ́ẹ̀kejì, ẹ promise.
Ayé ni.
Ẹ̀kẹta rèé o.
Ẹ má bínú, àyè ni ọmọ bá mú kọ́ọ̀bù wa mẹ́.
Èwo tó lẹ gbé lọ́wọ́ yìí, bàbá?
À ń fa àbọ̀ ẹ̀ lógún àbẹ̀jọ ìgbésà ń sọ̀rọ̀ nípa rẹ̀, ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ẹ tẹ́wọ́.
Ṣé àwọn ọmọ kékeré yìí náà lè lò ó ni?
Ẹ dà á jẹ. Wọn mo bá ń jẹ wáìnì, wáìnì tó bá wúyẹn là á fi lò. Àhá, tẹ́yìn bá jẹ́ ọmọ Yorùbá, ọ gbọ́dọ̀ ní nílé. Ẹ yẹ fi dà á jẹ.
Ìwọ bàbá yìí, kí ni sẹ́ èyí?
Ah, bàbá, ó kéré.
Kò ní tèsì lẹ́nu.
Ó kéré, atátó yọdún. Gbogbo lè ṣe ni bàbá mi wo sùsù ó sì sọ ní gbogbo olúgbẹ̀mí ró, olúgbẹ̀mí ró akéwèjì àjídèwé. Bẹ́ẹ̀ ni o.
Olúgbẹ̀mí ró.
Ah, ah, bàbá, ọ́ksíjì àwa Yorùbá rè tí.
Kọ́ Ọlọ́run ọba tí ì dé, wọ́n lọ sí, wọ́n lọ sí tẹ́lẹ̀ bá dákú tí kú Ọlọ́run ọba tí ì dé pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run tẹ́ bá gbé sínú epo fún tọ́ bá la, yóò mi nọ́mà ni.
Ó yẹ
tẹ́ bá sì fi sínú, ó yẹ kéèyàn onílé. Ẹni tí ó bá nílé ìsọmọ Yorùbá gidi. Bàbá olóòtú, ọ̀rọ̀ pọ̀ lónìí, kò sáàyè.
Eba.
Ọlọ́run má jẹ́ ń jọra mi lójú. Nígbà wọn ti sẹ́wọ́ prógámù kẹwàá de kí n pé ọ̀sáyè tọ́rẹ́ nìkẹ́ tọ́lọ́ ń gbà fún, tọ́lọ́ ń gbàdúrà wa látara ẹ̀ lọ́sẹ̀wọ́ prógámù eléyìí, torí bàdàn bàbá wa yìí ti wá, àgbàlagbà sí ni wọ́n. Wọ́n gbọ́dọ̀ dá wọn lóhùn. Torí ìdí èyí, ọ̀rọ̀ pọ̀, ọ̀sáyè á ṣe kéékèèké.
Ọ̀yá, ẹja lọ, ẹja agbára kàsíndà, ẹja lọ rèé dà á lẹ̀ ká tún sà. Bàbá, ẹ má bínú o, á gba táìmù yín díẹ̀ o. Bàbá wa dókítà Fẹ́lẹ́ ń bọ̀ wá bá yín padà.
Afẹ́fẹ́ lẹ́lẹ́ bá mi gbóhùn mi ròkun.
Bàbá ń sọ̀rọ̀ nípa Ayéfẹ́lẹ́, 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 bàbá Senegal tó kọ rẹ̀ ń pòwe, àwọn látúbà lálejò lẹ́ni o. Hey, tá a bá ń sọ̀rọ̀ nípa oníṣègùn ìbílẹ̀ tó dángájíá mọ́lẹ̀ oṣù òsì àfẹntí ọ̀bá nílé báláyé lókù. Ayéfẹ́lẹ́, mo kí n káàbọ̀.
Ẹ ṣeun olóòtú, ẹ kú rìn, ẹ sì kú àpọ́nlé wa.
Ayéfẹ́lẹ́, Ayéfẹ́lẹ́, kí ló bí orúkọ yìí?
Ẹ ṣe.
Torí ó dàbí ẹni pé ẹ̀yin àti Ayéfẹ́lẹ́ olórin lẹ́jọ́ ń jó kọ papọ̀.
Ẹ ṣe, mo dúpẹ́ olóòtú. Ní ọdún tí mo ti ń jẹ́ Ayéfẹ́lẹ́, tí baba Senegal ò tí ì kún, Yínká Ayéfẹ́lẹ́, Ọlọ́run ò tí ì pé kí wọ́n lókìkí. So yìí fi pẹ́ gan o, torí mo nífẹ̀ẹ́ orin wọn púpọ̀. Ṣùgbọ́n ọ̀nà ti jì tí mo ti ń jẹ́ Ayéfẹ́lẹ́. Nígbà tí mo ń jẹ́ Ayéfẹ́lẹ́, ìgbà tí ẹgbẹ́ wà ní ẹyọ kan ṣoṣo Nàìjíríà, tá à ń pẹ́ gbẹ́ yẹn ní Nigeria Traditional Medicine Exhibitors Association, tí ẹgbẹ́ wà lẹ́yọ̀ kan nígbà tí tá a máa ń ṣèpàtẹ ẹ̀sìnkùn káàkiri lẹ́yìn tó jẹ́ pé gbogbo ẹni tó fi òótọ́ ọnú ṣe é ló sẹ́kùn lẹ́nìí.
Tẹ́ ẹ máa ń ṣèpàtẹ. Nàìjíríà.
Nigeria Traditional Medicine Exhibitors Association, tá a bá wà ní Kano, kò sí àní sí ìlú kankan ju Kano lọ. Tá a bá wà ní Kaduna, Kaduna náà la máa wà. Ọdún tá a wà ní Kofa Ganji Kaduna, kò sí oníṣègùn kankan tó jẹ́ ẹgbẹ́ oníṣègùn tó ń gbé trivia káàkiri. So láti ìgbà yẹn ni mo ti ń jẹ́ Ayéfẹ́lẹ́, tó sì jẹ́ pé Ah, bàbá, yóò súnmọ́ 30 ọdún.
Ẹ̀yin ò tọ́dún mélòó báyìí? Kábíyèsí Olódùmarè.
Léyìí tó jẹ́ pé mo sì máa ń sọ mú tẹnumọ́, gbogbo àwọn tó fòótọ́ ọnú ṣe é náà ló sì sẹ́kùn léni léni tí mo ti ń jẹ́ Ayéfẹ́lẹ́. Ṣùgbọ́n nígbà tó yá, ohun tó jẹ́ kí wọ́n fi bàbá Senegal kún ni pé mo gbé Senegal, ó tó bí ọdún 1 àti bí oṣù bíi 4.
Eba.
Léyìí tó jẹ́ pé wọ́n ń pè ìlú kan ní Saint Louis. Mo gbọ́ ọ́fíìsì bẹ́ẹ̀. Kí n tó gbọ́ ọ́fíìsì bẹ́ẹ̀, ó ní iye oṣù tí mo lò ní Dakar. Bẹ́ẹ̀ ni.
Ní Dakar.
Ní Dakar, Dakar ní kápítà wọn.
Ẹ̀ tó wá ṣègùn lọ bẹ̀ náà.
Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, Bàbá mi ní máa sọ ọ́, á ní kéèyàn kọ́gbọ́n káàkiri káàkiri.
àbíbò?
Níbi tí mo á ti mọ pàtàkì ìtọ́jú ara jù, ìgbà tí mo á dé Kaolack ní Central Hospital, Sheikh Ibrahim Central Hospital, níbẹ̀ wọ́n sin bàbá Kaolack sí, Sheikh Ibrahim Central Hospital ní Kaolack, níbẹ̀ wọ́n sin ní bàbá sí. Lẹ́yìn Kaolack, Gambia la máa lọ.
Ah, ẹ ti ẹ̀ rìnrìn àjò tó bá wọn.
Bàbá, mo dé Gambia, mo wọ Gambia, tí wọ́n bá ṣẹ̀ ṣe bíríìjì sí ilé ní omi, omi ló wà ní bọ́dà Gambia àti Senegal.
Ṣé ewé àtegbò náà lẹ̀ ń wá kí?
Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run.
Ṣé ewé bẹ́ẹ̀ wá papọ̀?
Àṣírí Senegal ń bẹ lọ́wọ́ mi.
Àṣírí.
Àṣírí ti Mali ń bẹ lọ́wọ́ mi, ti Senegal ń bẹ lọ́wọ́ mi.
Àṣírí Senegal wà.
Ti Mali wà.
Àṣírí ti Mali wà.
Bẹ́ẹ̀ ni.
Ah, ṣé ewé tibẹ̀ náà jọ ti bí àbọ̀ yàtọ̀?
Ó yàtọ̀ síra wọn díẹ̀, ó kò díẹ̀, ó yàtọ̀ síra wọn lọ́pọ̀lọpọ̀.
Ewé tibẹ̀ yàtọ̀ fún ti bí.
Àti ẹ̀ ṣe àṣe nkẹ́kẹ́ fún wọn tó dàbí mùjísà láti Kaolack tá a lọ sí Gambia. Ọ̀kẹ́ nù àwọn ìyàwó wa wá ti tó fẹ́ bímọ, wọ́n fẹ́ bímọ sójú ọ̀nà, àwa àṣìbẹ̀pẹ̀ wà lóye, àwa jáwé ìbẹ́pẹ, a sì pe àwọn kẹ̀kẹ́ sí ọ̀yà ro má sọ pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, kò bí ọmọ tá a fi lọ Gambia, tá a fi padà sí Senegal. Senegal la tó release tó tó bí. Ọjọ́ àbókí, bàbá, ọjọ́ àbókí ti pẹ́ ní kára.
Oh.
Kìí ṣe ọ̀rọ̀ ẹnu tá a bá ń sọ̀rọ̀ òṣèbílẹ̀, tó o máa ń fi mí lọ́kàn balẹ̀ pé iṣẹ́ tọ́lọ́run fi rẹ̀ mí ni.
Bàbá, ẹnujọ́ mẹ́ta ilẹ̀ wa tẹ̀ polówó àgbo ẹ̀ prostate nǹkan kan nta àfọkù òkú gbà, Àwọn èèyàn wá já sinmi, wọ́n à ń pe nọ́mbà tèmi. Mo ní èmi èso ń ṣègùn ìbílẹ̀ o.
Wọ́n sá sọ̀rọ̀ wa láburú.
Tèmi ṣe jẹ́ tẹ́ mọ̀ pé ọ̀ ń pè mí lọ́tún lọ́sì. Ààrẹ ni tó sọ̀rọ̀ yín láì dá o.
Alhamdulillah.
Níwájú Ọlọ́run àti èèyàn.
Ṣẹ́rí
Àwọn èèyàn sọ̀rọ̀ yín dáadáa.
Alhamdulilah. Sẹ́rí, tá a máa ń sọ̀rọ̀ prostate enlargement, prostate cancer, ah, Ọlọ́run ló fi rán mi púpọ̀ púpọ̀. Ìyẹn ń tọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́ ní tọ̀ bí ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin kílẹ̀ ò tó mọ́ ni Ọlọ́run fi rán mi. Ìyẹn bá ti ń lo rọ́bà pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, rọ́bà ọyọ̀ fúnra rẹ̀. Torí tí yẹn bá ti over 50, kéèyàn máa check, kéèyàn máa lọ sí test nípa prostate. Ìtọ́jú ẹ̀ dá wa lójú. Tó bá ti di prostate cancer, ìtọ́jú ẹ̀ wà tó dá wa lójú. Àwọn yẹn dẹ̀ ń dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ tá a lè sọ iye yẹn tá a ti tọ́jú.
Ẹ ń sọ̀rọ̀ pé ẹ jogún àwọn agbára yìí.
Ah!
Ẹ látọlẹ̀ dọ́lẹ̀ ń tàdán ẹ sáà wò.
Bàbá. Ìbà Ọlọ́run bẹ́ẹ̀ ni ẹ̀, ìbà bàbá mi, bàbá bàbá mi Adéríbigbé, babaláwo ni wọ́n bá pè ní àrọ̀ ní gbọ́dá jìgìdá irú oògùn nù. Wọ́n sì ń pe bàbá mi ní abóníkú bẹ́kú.
Bàbá tó bí yín.
Bẹ́ẹ̀ ni, máa béèrè pé kí ni wọ́n Ni wọ́n fi máa ń pè mí lábóníkú bẹ́kú, pé kí ló tẹ̀, kí lẹ́yìn fi ń bóníkú bẹ́kú?
Èyí ṣe tí wọ́n bó ń kú bẹ́ẹ̀ kú.
Bàbá sì mọ̀ pé oògùn bẹ́kú, oògùn ní bẹ́kú. Gbogbo ẹni tí jẹ́ dókítà láyé ń bóníkú bẹ́kú ni. Tá a bá ti rápẹ̀rẹ̀ nǹkan, tá a bá ti tètè lo oògùn sí nǹkan tí ó yẹ kó pa wá, kò ní pa wá. Àmọ́ pa wáyé kò sí, ṣùgbọ́n tá a bá ti ń lo oògùn sí nǹkan tí ń ṣe wá, yóò lè jẹ́ mi wo oògùn. Nǹkan tí ò tó nǹkan ní ń pa àwọn èèyàn sí ìgbà tí mo ò mójútó. Ìdí tí mo fi ń jẹ́ abóníkú bẹ́kú nìyẹn. Kìí ṣe pé à ń bóníkú bẹ́kú téèyàn ní kú mọ́ láyé, ṣùgbọ́n nǹkan tí ò tó pààyàn, tẹ́ ẹ̀ bá tètè ń lo oògùn sí, kò ní já síkú.
Kò ní pààyàn.
Làwọn máa fi gbé abóníkú bẹ́kú.
Ẹ ti kọ̀rẹ́ ẹ ti ara yín. Mo fẹ́ yọ sí yín pé ẹ sọ fún mi ńgbà tá a ríra pé bàbá yín, mo rí ibi tẹ́ ẹ sojú orórì wọn sí tọ́ lágbára nísẹ́yìn. Ẹ bí ẹ ṣe bóńkú bẹ́kú, àwọn náà ò ṣe bẹ́kú fọ́dọ̀ ara wọn.
Àwáyé kú òsì.
Àwáyé èkú ò sí.
Ṣùgbọ́n àwọn à ń bá oníkú bẹ́kú.
Kọjọ́ dalẹ̀.
Ẹtẹ́jọ́ rúru bá ń ṣe, tá a bá fún lóògùn tọ́lá lómi, ẹ̀jẹ̀ rúru wọn máa ṣe, wọn á pé nǹkan kí o ṣe o, ó sì jáde lánàá, ó sì lọ patí lánàá o. Tí ìfúnpá rẹ̀ bá ga lójijì, gbogbo nǹkan kọ́ ní ayé ń ṣe, ayé ń ṣe. Ìgbà tí ọ̀bá róògùn tó lè mú kó bẹ́ẹ̀, nǹkan tí ó yẹ kó jásíkú ajásíkú. Tẹ́ ẹ̀ bá ti fún lóògùn tó gbádùn, abóníkú bẹ́kú nìyẹn, kẹ́mìrì ó fi lè gùn.
Ó bóńkú bẹ́kú.
Abóníkú bẹ́kú nìyẹn.
Ọ̀dà ní ẹ̀wà kọ́rọ̀ ó lè bá a yá pẹ̀lú gbogbo agbára tẹ́ ẹ jogún àti gbogbo ìmọ̀tọ́lọ̀ ń fún yín yìí. Bàbá, láti bí ọdún bí 30 ọdún tẹ́ ẹ ti wà lẹ́nu iṣẹ́ ìṣègùn, ìjọ òní má ní gbàgbé kan kẹ́ ẹ sọ fún wa.
Ẹ ṣeun olóòtú.
Èyí tó burú kan àti èyí tó dùn kan.
Ṣe rí, njọ́ má lè gbàgbé tí n lè gbàgbé láyéláyé, mo fi orúkọ àáfàá kan ṣe sàárà fún Ọlọ́run. Àáfàá náà sì ń bẹ láyé báyìí tí ń sẹ̀mí rọrùn. Ìtì ń run lẹ̀ pa. Àáfàá náà ti ń run lẹ̀ pa, ó wá dọ́dọ̀ mi, ó ní.
Èwo ni wọ́n pè ní pé ń rún lẹ́pa?
ilẹ̀ pa? Kẹ́dà máa run lẹ̀ pa kó ti kí gbogbo yẹn ti mọ̀ pé ah, eléyìí ti ń rún bí èpè yóò kù, tí o sì gbọ́dọ̀ ti ń run lẹ̀ pa tó yẹ pé tó bá wọ.
Ìlẹ̀pa yẹn ni sáìn pé òun tọ̀ ń ti dead alive.
Bẹ́ẹ̀ ni, òun Òun gan ni ọmọ kan lòun bí, òun gbà pé òun ò lè gbádùn, ẹ sábà òun mójútó.
Ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run.
Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run wá gbọ́ mi ṣètọ́jú àáfàá náà. Inú mi dùn, inú mi dùn púpọ̀.
Àfa àtàwí.
Àfàtàwí, òun náà wà láyé, mo fọkọ̀ bó láṣìírí. Inú mi dùn púpọ̀.
Àtẹ bá ń sọ̀rọ̀ lọ, ẹ pé ká forúkọ.
Ẹ jẹ́ ká forúkọ.
Ẹ ní document tí
Ṣùgbọ́n sẹ́ni náà ló wá bà mí nínú jẹ́ jù.
Kí ló ṣẹlẹ̀?
Torí mo fẹ́ kú. Mo sick, ó tó oṣù 6 kí n tó dìde.
Kí ló ṣẹlẹ̀?
Lẹ́yìn pé mo gbà á kalẹ̀. Òun ló dùn mí nú jù, òun ló sì bà mí nínú jẹ́ jù pé ah, níṣẹ́ tí èsì pé bóyá ó lówó kan.
Ẹ ṣe mọ̀ pé tiẹ̀ lọ́ fà á?
Tí ẹ ní, tí ẹ ní.
Bó o lẹ ṣe mọ̀?
Bí mo ṣe mọ̀ ni pé wọ́n wá sọ fún mi pé kí n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, kí n jẹ́ kẹ́ni ní lọ́nlọ́ ẹ̀. Kí ló dé? Wọ́n ní kí n jẹ́ kọ́ lọ́nlọ́ rẹ̀, ìyá ẹsẹ̀ rẹ̀ ní jẹ́ ẹ̀ dárí jìn ni o.
Ìyà ẹ̀ṣẹ̀ ní ń jẹ.
Bẹ́ẹ̀ ni, ìgbà tó sì bẹ̀rẹ̀ sí gbádùn, tó wọ mọ́sálásí pé òun ó kírun, wọ́n wá wà délé, wọ́n wá pè mo ní àwọn kan ti wọ délé o. Mọ́sálásí lọ́gbà tó fi travel. Ẹni náà ń sẹ̀mí rọrùn lónìí. Bó tilẹ̀ jẹ́ pé alihamudulilayi, ẹni náà ń bẹ láyé, ń dúpẹ́ fún wa, wa náà sì ń dúpẹ́ fọlọ́run.
Kábíyèsí Olódùmarè.
Iṣẹ́ tó dùn mí nínú jù náà, òun náà ló sì bà mí nínú jẹ́ jù, torí mo sick díẹ̀.
Ẹni nínú tó dá yín lójú láyé, tí èèyàn bá jẹ́ ẹni tí ó ní sétọ̀sétọ̀, kódà kí wọ́n ti fi rọ́bà bọ́, kó ti máa lo rọ́bà, ẹni tó bá dọ́dọ̀ yín, ìjọ́ kejì ni ó fa rọ́bà ń yọ.
Ẹ ṣeun, pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run.
Ṣé ẹ lábẹ́rẹ́ tẹ̀ máa ń gún wọn ni?
Abẹ́rẹ́ kọ́, ara yàtọ̀ fún ara, ṣùgbọ́n wọ́n mọ̀ wá mọ̀, torí ohun tẹ́lómi ló láàrin ijọ́ 2, ijọ́ 3 tó gbádùn, ẹlòmíì lè lò fọ́sẹ̀ kẹ́kọ́ tó gbádùn.
Ara yàtọ̀ fún ara, ṣùgbọ́n àṣeyọrí wo ló ń kà lórí rẹ̀.
Nípa ti rí.
A máa sóògùn ẹlẹ́ ní kété pé tá a bá gbowó tẹ́lẹ̀ á ṣẹ̀ṣẹ̀ sóògùn kọ́. A máa sóògùn ẹlẹ́ nípa prostate cancer tí ń lo rọ́bà, prostate cancer, prostate enlargement, tàbí yẹn ń sùn nítorí ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin kílẹ̀ ò tó mọ́, tàbí yẹn ti ń lo rọ́bà, tàbí tọ̀ wá mọ́.
Kí ni wọ́n fàtọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́ ń?
Ẹ ṣeun ṣe rí ohun tí máa ń fàtọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́ ní ẹ̀ bá ti kọjá 50, tẹ́ bá ti kọjá 50 lọ sókè, kó máa yẹ ihun tí ń jẹ́ prostate ẹ̀ wò, kó máa lọ test.
Eba.
Tó bá ti ń enlarge, òun ló máa fà kéèyàn máa tọ̀ wẹ́rẹ́ wẹ́lẹ́ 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 wẹ́lẹ́. Ẹlòmíràn lóhun tọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́, tó bá yẹ sugar level rẹ̀ wò, yóò dẹ̀ wà òkè, kò ní nítọ̀ sugar. Ẹ prostate ti ń bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ nìyẹn.
Ṣe ìtọ̀ ṣúgà náà máa mú yàn tọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́?
máa mú yẹn tọ̀ Wẹ́lẹ́wẹ́lẹ́, bẹ́ẹ̀ ni, máa fẹ́ ń dàpọ̀ papọ̀ mọ́ra wọn.
A ṣe wá dá tìtọ̀ ṣúgà àti ti prostate mọ̀?
Sẹ́rí ó tó ṣe bí òwe, òkú ń lọ sí tẹ́, ìyàwó sì ń lọ sí ilé ọkọ. Ọ̀nà tá a fi dá méjèèjì mọ̀ ni pé èèyàn lọ ṣe test. Tẹ́ bá rò pé ìtọ̀ òun pọ̀ jù, kó lọ ṣe test.
Èèyàn lọ ṣe test.
Àkọ́kọ́ náà, kọ́kọ́ yẹ sugar level rẹ̀ wò. Tó bá ti rí pé sugar level ń wà òkè, ẹ jẹ́ ká wá sórí prostate. Bẹ́ẹ̀ ni, tàbí infection. Ẹlòmíì lè má ti ní prostate tó yẹ pé infection máa mú tọ̀ léraléra. Ó lọ́pọ̀ mọ́ra ló fi jẹ́ pé tá a bá fẹ́ tọ́jú prostate enlargement, a máa ń fi oògùn infection sí tó dá wa lójú.
Nínú àwọn ìtọ́jú ara, ibo lẹ specialize lé lórí jù?
Sẹ́rí, ẹ̀rí pé ńgbà tá ẹ polówó mi lórí prostate, mo máa ń tẹnu mọ́ wọ́n ní tí alágbẹ̀dẹ bá ń lurin lójú kẹ̀mbẹ́ lápẹ̀rẹ̀. So lórí prostate enlargement, àwọn tí mo tọ́jú wọn máa sọ 100, wọ́n máa lé lọ́gọ́rùn.
Nígbà tá a wá last.
Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ sì ń dúpẹ́ fún mi, mí náà ń dúpẹ́ fọlọ́run.
Ẹ pípé náà pọ̀, àwa ni wọ́n ń pè é jù. Ẹ dákun.
Ẹ máa sọ bẹ́ẹ̀.
Ẹ bàbá Ayéfẹ́lẹ́ la fẹ́ bá sọ̀rọ̀ mu ní à.
Ẹ máa sọ bẹ́ẹ̀. So, Lórí prostate enlargement, referral wa pọ̀.
àjọ da business pọ̀.
Kẹ́nìkan gbọ́ kó sọ fẹ́ nìkan, kó sọ fẹ́ nìkan, kẹ́nìkan gbọ́ kó sọ fẹ́ nìkan. So a mọ̀ nípa eléyìí tó dá wa lójú.
Tó dájú.
Bí àdá, Ọlọ́run ló dájú jù lọ.
Bàbá ní kí n bi yín léèrè, látijọ́ mo ti mọ̀ yín, ẹ fẹ́ yàtọ̀ fún báyìí. Ẹ ń ò sì mọ̀ yín nísìn ọ̀wọ̀n lé lọ́dún 15, ó ń kànlẹ̀kùn 20 ọdún tí mo ti mọ̀ yín. Ẹ ṣé ń jẹ́ ẹ yàtọ̀?
Bàbá, ṣe rí ohun tí a lè pè ní àjídèwé, òun lòògùn àrùn làwọn bàbá wa ní. Ẹ rí i pé ńgbà tẹ kọ́kọ́ wọlé, mo kọ́kọ́ ní kẹ́ tẹ́wọ́, mo fún yín ní nǹkẹ́kẹ́ lò. Ọ̀dà kéèyàn máa ní ilé pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ohun tó lè já ìsìn ara tó lè máa mú yẹn gbó sára, èèyàn máa tọ́ dànù ni, èèyàn máa tọ́ dànù ni, èèyàn máa yọ̀ǹgì sí ni. Kódà tó bá dàbí irọ́, ẹ bẹ́ẹ̀ ń rí fọ́tò mi báyìí, tó bá tún di ọ bí ọdún 10 sí tàbí ọdún 15, ẹ tún wò mí, màá tún ti kéré jù báyìí lọ.
Mo ṣàkíyèsí kinní kan o. Lẹ́yìn ìgbà tẹ́ ẹ fún mi kinní yẹn tí mo lò tán, mo wá lọ tọ̀, mo wá rí i pé tọ̀ mi ń hó bí ọ̀sẹ̀. Kí ló fà?
Yóò rí bẹ́ẹ̀, ọba kẹpàdé lára yín nìyẹn, yóò sì fẹ́ tí yóò máa tì í jáde ni. Ohun tí mú tọ̀ yín hó nìyẹn.
Bí ọ̀sẹ̀.
Bí ọ̀sẹ̀.
Nígbà wọn ń fọṣọ.
Bẹ́ẹ̀ ni, ẹ sì mọ̀ pé bíntín náà Lẹ́fi lẹ́mọ̀ọ́ra.
Ẹ wà ṣe ẹ wá rí ike tó kù ń dà náà, ẹ jẹ́ ń wò ná. Ẹ jẹ́ ń sá wò ná.
Ẹ má wọ ní fún yín, ẹ jẹ́ àmà ṣètò lọ yín fún yín, bóun ní kojú kóńdó Atato iyọ̀ dùn òun rè.
Ẹ jẹ́ ń wò ná. Iyọ̀ dùn. Ẹ mò ń bọ̀ náà, mò ń bọ̀ náà. Ẹ mo fẹ́ wo nǹkan kan lára rẹ̀ ni. Ẹ lọ sèmí.
Ẹ kò sí wàhálà.
Ẹ lọ sèmí.
Kò sí wàhálà.
Ẹ lọ sèmí.
Atato iyọ̀ dùn.
Ntí mú tọ̀ hó, tí mú tọ̀ hó bí ọ̀sẹ̀ o.
Atato iyọ̀ dùn. Kódà bó ṣe ṣe wà yẹn, Ọlọ́run má jẹ́ arógun heart attack, heart problem. Tẹ́ ẹ̀ bá dà sínú epo pẹ̀lú ògo Ọlọ́run, ń ṣe ìtọ́jú heart. Olóòtú, bí wọ́n á ṣe fi lé yín lọ́wọ́ yẹn, kìí ṣe lílo ojoojúmọ́ o. Ẹ rí i pé mo ta sí yín lọ́wọ́. Tẹ́ bá tẹ̀ fẹ́ máa lò ó bí àjẹsára, ó tún dijọ́ 8 kẹ́ tó lò.
Títí ní
Pẹ̀lú yọ̀ǹda àwọn bàbá wa náà àwọn bàbá wa náà Àwọn bàbá wa náà lájídé ìwé tiwọn.
Ó tún dijọ́ jọ́ 8. Sájìdèwé nu.
Ah, bàbá, ohun tó a lè mú gbogbo nǹkan tí ó bá dánú ara kó nu ara. Immunity èèyàn máa gbogbo èèyàn máa immunity èèyàn máa rebuild ara ẹ̀ ni.
Yóò boost ara rẹ̀.
Àjẹsára ni. Ṣùgbọ́n jọ́ 8, ó di jọ́ 8 kẹtọ́ tó lò. Ṣé mọ̀ pé àwọn bàbá wa wọ́n gbọ́n ní ayé àtijọ́, wọn níyàwó mẹ́ta mẹ́rin láyé àtijọ́ kọ́ da ayé èsì. Àwọn tá a jọmọ sí wọ̀nyí náà àti mọ iye ìyàwó tọ́lọ́run pé ká ní. So ní wọn ò fi ní máa kó àrùn táyé fún Kẹ́hìndé. Tí wọ́n bá ti mọ̀ pé àwọn ṣe bó ti ṣe lọ́kọláya, òun bù sọ́wọ́ bíntín, wọ́n lè fomi lò ó, wọ́n lè fi nǹkan tó bá wù wọ́n lò ó. Ẹ rí i pé ìtọ̀ wọn máa hóyọ̀ fọ gbòǹkẹ́ tí ọba dá jáde ni.
Yóò fọ́ jáde.
Bẹ́ẹ̀ ni, wọn ò ní kó àrùn táyé rẹ̀ ti Kẹ́hìndé.
Ajá sí pé téèyàn bá ṣe nǹkan kankan tán nísìnyí, kéèyàn sáré gbé lura.
Bẹ́ẹ̀ ni. Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, téèyàn bá ti ṣeré tọmọkùnrin ṣe, kéèyàn ra gbé lura, èèyàn tọ gbogbo ohun tí
Ṣé kéèyàn tó ṣe ni àbí ń gbé èèyàn bá ṣe tán?
Bẹ́ẹ̀ bá lò kẹ́ tó ṣe ń bẹ lára, bó bá ti jẹ́ pé tẹ́ bá ṣe tẹ́lẹ̀ lò, yóò flush ẹ̀.
Kábíyèsí Olódùmarè.
Kì í sì mú yẹn lọ tọ́lẹ̀tì.
Àwọn gbogbo àwọn agbára yìí ṣe ń kọ́ ọ lẹ̀ sá.
Ṣe rí ọ̀rọ̀ ìṣègùn ìbílẹ̀ gẹ́gẹ́ bí a ṣe jogún rẹ̀, mélòó la fẹ́ gbé sórí tí ì bá ṣe pé ká kọ́ sílẹ̀ náà? Ọ̀pọ̀lọpọ̀ la wá tún ti ń gbé sínú kọ̀ǹpútà. Àwa gba àwọn mo wá gba àwọn graduate. So tẹ̀síwájú ti bá sẹ̀wòsàn ìbílẹ̀, pàápàá jùlọ PA náà, àwọn graduate mi ni, manager náà, àwọn graduate mi ni, wọ́n tún kùn lọ́fíìsì náà, àwọn graduate mi ni. Táwọn wà ní kọ̀ǹpútà, táwọn oníṣẹ́ tí wọ́n ń ṣe, torí tẹ̀yìn bá délé iṣẹ́ wa, àwọn machine táwọn fi ń test yẹn lóríṣiríṣi ó wà. Kọ́má kan dàbí èpè bóyá a kàn fi oògùn hàn la fi léyìí hàn. Eléyìí ní Fẹ́lẹ́ Sweet Bitters, ó kí ó dùn, kò lọ́tí nínú. So ó ṣiṣẹ́ fún gbogbo arteries, vein, arthritis. So ó dáa gan, antibiotic ni, ó sì ń pa kòkòrò inú ẹ̀jẹ̀. Fẹ́lẹ́ Sweet Bitters rèé. Tá a bá ń sọ̀rọ̀ nípa Fẹ́lẹ́ antibiotic, package mẹ́fà òun la ní fún prostate, ẹyọ kan ní bẹ̀ tẹ́kọ̀ àmì ìsẹ̀ pẹ̀lú ọsàn wẹ́wẹ́. Wọ́n tó bá ní blood pressure, pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, egbòogi ẹ̀ òun ni. Ẹyọ kan kọ́lẹ̀ máa lo package oríṣi mẹ́rin ni, ẹyọ kan ní nínú wọn. Ìwọ tó bá ní prostate, mẹ́fà ló máa ń wà nù package prostate, ẹyọ kan ní nínú mẹ́fẹ̀ẹ̀fà tá a pè ní Fẹ́lẹ́ antibiotic, tó yẹ pé kódà tó ń tọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́ lóru ni tàbí òun ti ń lo rọ́bà, wọ́n máa yọ. Ìwọ tó bá ní diabetics, pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run.
Ìyẹn ìtọ̀ ṣúgà.
Ìtọ̀ ṣúgà. Bẹ́ẹ̀ ni, oògùn diabetes rèé. Ẹni tó bá jẹ́ pé gbogbo sísítẹ́ẹ̀mù ara rẹ̀, àwọn organs ẹ̀ àti tọ́lẹ̀tì rẹ̀, ó máa nira tàbó ní àwọn infection, Fẹ́lẹ́ Flosser capsule rèé. Ẹ̀ẹ̀kan lèyẹn máa ń lò lọ́sẹ̀, ìyẹn á tọ́lẹ̀tì normal, tó sì jẹ́ pé gbogbo àwọn infection ó máa lọ. Eléyìí ni ó wà fún ẹni tó bá ní ìju, bóyá multiple ni tàbí ordinary. Àwọn oògùn yìí kì í ṣe ẹyọ kan, ó tún ní package tá a bá fẹ́ Tá a fi kún.
Tẹ́ fi kún.
Ló fi jẹ́ pé ní máa fi sọ fáwọn yẹn pé oògùn pọ̀, kákẹ́ máa fi jẹ́ pa àkẹ́fọ́gùn ni àwọ̀ ọ̀tá oògùn package ni ìtọ́jú gẹ́gẹ́ ni à ń ṣe. Àwọn tó sì ti mọ̀ wá, wọ́n ti mọ̀ wá pé bó ṣe ṣe rí nìyẹn.
Nọ́mbà wo làwọn èèyàn ó fi máa pè yín, pàápàá jùlọ àwọn tó fẹ́ jàǹfààní bonanza yìí?
080.
+23480.
347.
347.
596.
596.
45.
45.
Ẹ jẹ́ àpèlè kan sí 080.
+23480.
347.
347.
596.
596.
45.
45.
Ẹ jẹ́ ká pè Glo.
Ok.
0805.
+234805.
360.
360.
8446.
8446.
0805.
+234805.
360.
360.
8446.
8446. Ọ̀rọ̀ oògùn tá a wà ń sọ yìí, ẹlòmíà ní oògùn dúdú bò ń bá lò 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 kì í ṣiṣẹ́ lára òun, ṣé lóòótọ́ ni?
Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lé, òótọ́ ni o. Àbíkú ẹlòmíì máa ń sọ lóògùn dèké ni o.
Tóògùn ò ní ṣiṣẹ́ lára rẹ̀.
Bẹ́ẹ̀ ni, tọ́jẹ́ kó tó bá lóògùn, kódà bá fẹ́ ṣiṣẹ́ láàrin ijọ́ 2, kò tún ní ṣiṣẹ́ lára ẹ̀ mọ́.
Kí ló fà á?
Tẹ́rù bá kọ̀kẹ́, tó bá kọlẹ̀, ó níbi tá a gbé sí. Ẹlòmíì tó oògùn bá ń jẹ́ bí iná, tó bá fọ́ kẹ́ báyìí, yọ bàjẹ́ ni, kò ní ṣiṣẹ́ mọ́. Tó ọwọ́ á ní tẹ́rù bá kọlẹ̀ tó kọ̀kẹ́, ọwọ́ á níbi tá a gbé sí.
Níbo lẹ̀ máa gbé sí ẹ sáwò?
Òun làwa á béèrè orúkọ ẹni yẹn, á sì béèrè orúkọ ìyá rẹ̀, á wàá ṣe ìwádìí fún un. Tí a bá ti ṣèwádìí lórí pé téèyàn bá lóògùn ọ̀jẹ̀ lára òun, á wàá ṣe ìwádìí lórí ẹ̀. Lẹ́yìn ìwádìí, á wà lóòótọ́ oògùn ọ̀jẹ̀ lára ẹni yìí o, á wàá ṣe àwọn nǹkan tó bá lẹ́tọ̀ fún. Bí inú wọn ni pé mọ̀jáwé eléégún lóko ìsìnkú ọ̀run ẹ̀pẹ̀yìndà, torí pé sèkú ọ̀run kì í bá tayé wíjọ́. Afẹ́fẹ́ lẹ́lẹ́ awọ ẹ̀gẹ́, ẹ̀fúùfù lẹ̀gẹ̀lẹ̀gẹ̀ awọ òlùgùn dùmọ́lá ní sọmọ onífẹ̀ àbùrẹ́ ọwọ́ òsì lẹ́kọ́ lẹ́sẹ̀ lótú fẹ̀. Ǹjẹ́ ikú lẹ́jà tẹ́fi lọ́mọ aráyé pa tẹ́fi kò lójú fẹ̀ tẹ́fi lọ sí òde ọ̀tà. Ǹgbà tẹ́ dé òde ọ̀tà lẹ́yìn orúkọ yín padà ni wọ́n fi ń pè yín lájẹ. Ìyá mi àjẹmí gẹ́gẹ́ àjẹ ọmọ àjẹ àrẹ̀mọ àjẹ ọmọ àjẹ kì í sóhun kọ́ má jẹ kùjẹ́kùjẹ́ kì í sóhun kọ́ má jẹ nkún lóníkẹ́ni tó lẹ́ ayé kún mi lọ́wọ́ àgbàsà lóníkẹ́ni máa gbógun ọwọ́ mi sà ewu òrìṣà a kì í sógun lódò kí làbẹ́ làbẹ́ má mọ̀ a kì í tẹ̀yìn akitalẹ̀ wúre tá a bá ṣe é fún yẹn ògùn ọbẹ̀rẹ̀ sí jẹ́ lára ẹ̀. Ọ̀sẹ̀ ni omi gbóná ní ọmọ àfi wẹ̀.
Kábíyèsí Olódùmarè.
Bẹ́ẹ̀ ni.
Èyí tẹ́ ẹ pè fún mi ń jò ní ìtẹ́yẹ ń ké sosososo tẹ́ ẹ ní bí èèyàn bá pè lọ́sàn-án gan ẹ yóò kè ń kọ́ àdógbàdó mi.
Tẹ́yẹ bá pè lọ́sẹ̀ gẹ́gẹ́ ẹ yóò kè ẹ má jẹ́ àlọ́ ọbẹ̀ ni.
Tẹ́ Pè lọ́sàn-án gangan tẹ́yẹ sì ń ké.
Ẹjẹ́ àfọ ẹ̀ má jẹ́ àlọ́ bẹ́ẹ̀ ni.
Kí ni sí àdógbàdó mi gan?
Sẹ́rí àdóńgbàdó mi, ẹyẹ ń wọnú ẹyẹ, ẹ̀bí àwọn àjẹ́ tó dájú ni. Ọ̀pọ̀lọpọ̀ oníṣègùn tó bá sì mọ̀ ọ́ yọmọ̀ pé tó bá ti ní àdóńgbàdó mi, ẹyẹ ń wọnú ẹyẹ, ẹ̀bí àwọn àjẹ́ ni. Ẹ̀yin àmì àgbàmọ́ wọnú yín lónìí, gbogbo ohun tẹ́yẹ̀ bá ń ṣe wọ́n máa fọ̀nà ẹlẹ̀ fún yẹn ni. Torí gbàtẹ́ ń sọ̀rọ̀ àdóńgbàdó mi náà, ogun ni, ẹ̀bí àwọn àjẹ́ ni, ẹ̀bí àwọn ìyá mi ni.
Kábíyèsí Olódùmarè. Ẹ̀ ń tẹ́ ẹ sọ ẹni bẹ́ẹ̀ yẹn bá wà ní diaspora tí Ọlọ́run bá lè jẹ́ ọ̀tẹ̀ lọ́wọ́ tẹ́ ẹ bá fi ránṣẹ́ sí i.
Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run tí bá ti ń lò.
Tó bá ṣe pé àwọn wọn ń dà á láàmú.
Òun ní ọ̀la la kí wọ́n fi òun lẹ̀. Kódà tó bá yẹ pàṣẹ wọn fi dé lójú oorun náà, wọ́n ti máa tú gbogbo ohun tí jẹ́ èdè ara rẹ̀.
Ládògbàdò mi.
Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, àdóńgbàdó mi, ẹ̀yẹ ń wọnú ẹyẹ, ìyá bí àgbà wọn wọnú yín lónìí.
Ẹni ẹ̀wà kọ́rọ̀ ó lè bá a yá bá a bá ní ká fojú sùnùkùn wò àwọn ìṣègùn tó lágbára ní Nàìjíríà mélòó lẹ lè sí fìlà fún tẹ́sí kábíyèsí rẹ̀?
Ẹ ṣe rí, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ìmọ̀ pọ̀, ìmọ̀ gùn lọ.
Tá a bá lọ níṣẹ́ ìwọ̀n mọ̀ sí kábíyèsí kábíyèsí ṣe ìjọba àdúgbò kan ni.
Tó Ọlọ́run ló máa ń fi yẹn jọba. Wọ́n ní kí ni fásitì wọ́n fi wọn lé adó tí wọ́n fi àjọba lé adó, ẹ fi mí joyè láyè mi. Kí lóògùn ṣe fún wọn lágbẹ̀dẹ, wọ́n fògùn jọba ńlé arọ́, ẹ fi mí joyè láyè mi. Kí lóòrìṣà fẹ́ tu gbogbo ara ńlòrìṣà fẹ́ tu nṣó lé ẹ fi gbogbo ara fẹ́ mi. Sẹ́rí tẹ́yìn bá ti ní ẹ̀bì àwọn àjẹtọ́ dájú tó sì lẹ́yọ̀ tó sì gbóòótọ́ dání, yóò máa gbà yín ni. Sẹ́rí tá a bá ń sọ̀rọ̀ ṣègùn bílẹ̀, èèyàn pọ̀ o, tó èèyàn pọ̀ láyé, èèyàn pọ̀ láyé, ọ̀tọ̀ọ̀tọ̀ síbi tó ń kálukú kẹ́kọ̀ọ́ lọ. Ṣùgbọ́n màá sọ fún yẹn pé mo kẹ́kọ̀ọ́ ọ̀sẹ̀ yìí, mo jogún bá ó dá mi lójú bí àdá.
Ẹ gbogbo àwọn ọ̀gá yín tẹ̀ máa tọ́ka sí wọn ò lókìkí tó yín. Wọn ò ní ìdá mẹ́wàá dúkìá tọ́lọ̀ ń ṣe fún yín.
Ẹ ṣeun.
Kí ló fà á?
Ṣe rí, tá a bá ń sọ̀rọ̀ dúkìá òkìkí, ohun tó ń kálukú yẹn wá látòdì ọ̀run ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ ni.
Orí àdó lọ́bàdàn yẹn sẹ́ ńlá, akèrèǹgbè bá bá rẹ̀, omi ni wọ́n fi ń pọn. Ẹ tẹ́ gbọ́ mi lé.
Akèrègbè bàbá rẹ̀.
Omi ni wọ́n fi ń pọn. Ẹ rí i pé tátò bá mọ kóńdó báyìí, bí wọ́n ti ń padì ẹ bọ́ tí wọ́n fẹ́ jẹ̀ sí ni wọ́n máa pẹ́ ewúrẹ́ bọ́. Akèrèǹgbè bàbá rẹ̀, omi ni wọ́n fi ń pọn.
Lódò.
Ihun tá a yẹn wá látòdì ọ̀run ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Àjò tún wá kún.
Ọlọ́run ni.
Ọlọ́run kún. Lẹ́yìn ẹ̀yin ẹni ẹ fẹ́ ṣe ń bá promo.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ ṣáà wò.
Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, ember promo tí a fẹ́ ṣe yìí, gbogbo ẹ̀yin tẹ́ bá ti lájọṣe pẹ̀lú iléeṣẹ́ wa, tẹ́ ti bẹ̀ wá ní sẹ́kẹ̀ sí méjì, gbogbo ẹni tó bá ti lájọṣe, bá àsọkùnrin bá àsọbìnrin, gbogbo ohun tẹ́ bá fẹ́ ṣe lásìkò yá, 50% discount ilẹ̀ fún yín.
50%.
Discount títí di ìparí oṣù kejìlá. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ tí ìbálẹ̀ iṣẹ́ wa dòwò pọ̀ rí, tẹ́ ti fẹ́ jàǹfààní ember promo yìí, á fi 30% ilẹ̀ fẹ́ yín títí tí ó fi di ìparí oṣù kejìlá.
30%.
Bẹ́ẹ̀ ni.
Discount yẹn á wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n títọ́ ọdún yìí wá fi yàtọ̀, àtẹni tó ti bá wa ṣe tẹ́lẹ̀, àtẹni tí ò ti bá wa ṣe tẹ́lẹ̀, ọ̀sẹ̀ mọ́jáwé eléégún lóko tí ń wí ọwọ́ burúkú dànù lára, á fi ṣàǹfààní fún gbogbo èèyàn tó bá ti bá wa ṣe, tó bá ti họ́dà nǹkan lọ́dọ̀ wa, tó bá ti gbàtọ́jú lọ́dọ̀ wa, á fi àfẹn tó bá ní kò wù wọn ọ̀fẹ́ lókun.
Èwo níjọ́sẹ̀ mọ́jáwé
Mọ́jáwé eléégún lóko ìsìnkú ọ̀run ẹ̀pẹ̀yìn dà, ọ̀sẹ̀ tí wí ọwọ́ burúkú dànù lára.
Ẹ̀rẹ́ à ń bá ta tí òjò tó lù tí ò yọ.
Náà mo wí, ẹ ṣeun.
Tó sọ òkè tó bá há para.
Ẹ ṣeun. Àwọn àlejò ọ̀nù kan ń bẹ, wọn ọ̀gá tó 1 foot, kéékèèké ni wọn, omi ò kò ju 6 inches lọ. Téèyàn bá ti dago 12 ni wọ́n máa wọlé sí irú ilé ẹni bẹ́ẹ̀. Gbogbo nǹkan tó lè jẹ́ àlùbáríkà lára rẹ̀, wọn ò ní jẹ́ kó gbéra. Tó bá ti di tòtírì tàbá after tírì, wọn kó nu ilé yẹn ní ó rí i pé tó bá yẹ ká dùn wọn gbà, àwọn ìjáde ọgbà. Tó bá ti wẹ ọṣẹ yìí tó sì fi tùràrí rẹ̀, wọn ò ní dé ọ̀dọ̀ ẹ̀ mọ́. Yóò rí pọ́rọ̀ òun bẹ̀rẹ̀ sí í tó.
Ọṣẹ yìí ó lé wọn ẹ̀yìn.
Yóò lé wọn àti tùràrí yẹn.
Ṣé àtọ̀sẹ̀ ọjọ́ ń bèjì?
Oníbejì ni, ọṣẹ àti tùràrí ni, torí àfẹ́ káwọn èèyàn wà bákan náà dọ́dún tí ń bọ̀ mọ́.
Ó dájú.
Ah, Ọlọ́run dájú lọ bí àdá.
Mo jáwé eléégún lóko.
Ìsìnkú ọ̀run ẹ̀pẹ̀ yìí dá.
Ṣé ọ wà nílẹ̀ báyìí?
Ó wà nílẹ̀ bìbà. Nínú inú àánú Ọlọ́run táwọn náà fi ń gbéra lọ́wọ́.
Èmi náà Èmi náà jáwé eléégún lóko kí n tó lọ.
Kò sí wàhálà. Ẹ̀yin náà jàǹfààní ẹ̀.
Ń jáwé eléégún lóko, wọ́n sì tan tùràrí ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Torí pé ẹbọ kéékèèké ìní gbà láìkú là.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni, ohun tá a bá tiẹ̀ jẹ tá a rí pọ́ da làwa náà máa ń fún yàn pé kí ní ìdá.
Níbi tẹ́ ẹ bá dé yìí, àbá ẹ bá ń lọ lọ́tún lọ́sì, àwọn èèyàn mọ̀ sí kábíyèsí o, kábíyèsí o, ogúnlẹ́gbèje àwọn èèyàn ẹni rẹpẹtẹ tí wọ́n ń dúró dè yín, tí wọ́n fẹ́ gbàtọ́jú lọ́dọ̀ yín. Jẹ́ láṣìwájú kankan lẹ̀ Yorùbá mọ́ báyìí?
Ah, bàbá, aṣíwájú mi pọ̀ ńlẹ̀ Yorùbá.
Ah,
Ìbọn Ọlọ́run bẹ́ẹ̀ nìyẹn.
Tí wọ́n jẹ́ nípa àṣegùn ìbílẹ̀ yìí náà.
Bẹ́ẹ̀ ni, àwọn aṣíwájú mi pọ̀. Ẹ gbọ́ táwọn àgbàlagbà ní ìrèmí tí ń jó létí odò, ó ń lù tí ń lù fún ń bẹ lábẹ́ omi. Ògúngbọ́lá Àjàní ìbàrẹ̀ o, Adéríbigbé ìbàrẹ̀ o, Ẹ̀múgàrà ọmọọba Fílàní ìbàrẹ̀, Ewé Sọjí ọmọ Bọ́láńtà wọ́n ìbàrẹ̀. Mélòó la dà kọ?
Ọmọ Bọ́lá ń ta oògùn.
Yẹ̀kínní Àfọ̀njá ìbàrẹ̀. Mélòó la fẹ́ dà kọ? Àwọn àgbàlagbà pọ̀ tó jẹ́ alágbára ńlẹ̀ Yorùbá. Kódà àwọn bàbá bàbá tí mò ń dá kọ ọ̀tọ̀, àwọn ẹni tí ò tó mi lọ́jọ́ orí gẹ́ńbẹ́ tó jẹ́ pé sẹ̀pẹ̀ náà èèyàn ni.
Tí ò tó yín lọ́jọ́ orí.
Lọ́dún fàkẹ́fì ní ọ̀gá ìsọpọ̀ ga òsì, gbogbo wa la jọ ń bẹ. Ọlọ́run ló fi mí hàn torí mi tí àsìkò mi tó dé. Báwọn àgbàlagbà bá ń lé yẹn bọ̀, tó bá wọnú ilé mi, wọ́n máa fi ya Ọlọ́run. Bí n bá bomi fún yẹn, yóò bá lára mu.
Tẹ́ ẹ bá bomi fún yẹn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, torí àwọn bàbá wa ní kúkúǹdùkú abẹ́wé gẹ̀rúgẹ̀rú, àpọ̀jù ogun a sì máa gúnmọ́ gàlégàlé. Bọ́ ọba lọ́pọ̀ oògùn tó ọba mẹ́kẹ́ mọ́ kò ní jẹ́, torí inú rẹ̀ jẹ́ ojúgba ewé lọ. Inú kan ni mo fi ń ṣiṣẹ́.
Níta ìwé ni pé tí wọ́n bá pín èèyàn bí ẹ ṣe wà yìí.
Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, kí wọ́n ti pín ẹran rẹ̀, tí wọ́n bá ti jẹ, wọ́n dà padà. Akẹ́kọ̀ọ́ débẹ̀.
Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí bàbá, ìmùlẹ̀ wo ní bẹ láàrin ẹ̀yin àtàwọn àgbàlagbà?
Ẹ ṣeun, kò torí mi bẹ̀rẹ̀.
Tọ́rẹ́ ẹ̀ ní confidence inú ara yín.
Bẹ́ẹ̀ ni, àtọlẹ̀dọ́lẹ̀ ń ta dán. Látòrí Adóríbigbé dórí Ògúngbọ́lá, wọ́n wá gbélé mi lọ́wọ́ tó dédé bàbá mi Ògúngbọ́lá. Àtọlẹ̀dọ́lẹ̀ ní tàdán.
Kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Kìí ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ìmùlẹ̀ àwọn àgbàlagbà wọn lójú gbogbo oògùn lọ.
Ah bàbá, ẹ̀yọ́nú àwọn ayé ju gbogbo ògùn lọ. Ẹni tó táyé ọ̀bá yọ́nú sí, bí wọ́n fọdídí kìnìún sóògùn fún, kò ní jẹ́.
Bí wọ́n fòdìdí kìnìún sóògùn fún.
Bẹ́ẹ̀ ni. Tọ́lọ́ Ọlọ́run ló gbé ayé lé wọn lọ́wọ́.
Iṣẹ́ àdógbàdó mi, bó ló ṣe lágbára tó bẹ́ẹ̀ ńgbẹ́ kẹnubọ̀rọ̀ yẹn? Ẹni tó bá pòun ọ̀gbà pé oògùn wà gan-an làdógbàdó mi wà fún ẹ, sì pé ẹyẹ ó sì dáhùn ẹ pé láàrin gbangba àtàtì èsì pé a wà ní kọ̀rọ̀ yàrá tẹ́yẹ sì ń pariwo.
Tí a bá ń sọrú rẹ̀, àpọ́dún làwọn èèyàn ó pè, ṣùgbọ́n tó bá súnmọ́ yàn wọ́n lọ́rọ̀ tó bá jẹmọ́ kọ̀rọ̀ àìsàn gbangba, pàápàá jùlọ gbogbo kámẹ́rà tó tẹ sẹ́ẹ̀tì síwájú, olójú gbogbo olójú ọ̀rọ̀ tí ẹ lè sọ mbẹ́. Bó ti jẹ́ nìyẹn, olóòtú.
Olójú ọ̀rọ̀ téèyàn lè sọ nú ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n àwọn tó mọ̀ wá mọ̀ wá pé ọ̀rọ̀ mi yìí ṣe àpọ́ndùn. Ọba tó ní mi ló yọ̀ǹda fún mi.
Ìgbà míì Ẹ lẹ́fẹ̀ẹ́ ẹ nílò lẹ̀kẹ́, ẹ nílò nǹkan kan, ẹ kàn múra bí alákọ̀wé ńgbà míì.
Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, mo lè wọ jíìsì up and down. Ìyẹn òpó ògùn ọmọ jẹ.
Ẹni tí ń jẹ́ ẹni tí ń jókòó yín, tí ń jẹ́ Ayéfẹ́lẹ́ ń bẹ nù yín.
Ó dá mi lójú ní ti ń ṣe 419 fún yẹ̀rí kọ̀sẹ́ni tó lè fún wọn gbá òun rí láyé mi. Ẹ̀yin ẹ̀ wò èyí tẹ́ ẹ ṣe last, tá a jọ ṣe last tẹ́ fi gbé mi jáde, ó ti lé 1.5 mílíọ̀nù yẹn tó wò. Ta ló sọ̀rọ̀ mi láì dá? Comment burúkú wo lẹ rí? Èèyàn sá ní gọ̀gọ̀gọ̀ débi pé ẹ má lù mí mọ́.
Níta ìwí ni pé béèyàn bá kù díẹ̀ káàtó, kò ní ní àyà láti jáde síta gbangba báyìí.
Kéèyàn 1.5 mílíọ̀nù kówó yàn talẹ talẹ di àfẹnití ọba tó pè yín pé àmì kò ní sègùn Ayéfẹ́lẹ́ lẹ́ pé o talẹ gbọ́ tó wá sọ̀sọ̀kùsọ̀.
Àwọn èèyàn sọ pé táwọn èèyàn fi nífẹ̀ẹ́ yín ni pé wọ́n ní bill yín pé ẹ bí gbàmọ́ bínú lẹ̀ mọ́ ẹ sì kó oògùn fún rẹpẹtẹ bí gbàmọ́ bínú ni.
Ọlọ́run ló máa ń kó nǹkan jọ. Bó tilẹ̀ jẹ́ pé nígbà tẹ́yìn náà wá dọ̀ mí tí a lọ sọ́jà tọ́lọ́run pé ṣàṣùpá sọ́jà dé, ẹ rí i pé mílíọ̀nù la fi ń ra nǹkan oògùn, ṣùgbọ́n a máa ń ṣe ọmọlúàbí sí i. Ṣùgbọ́n tẹ́yìn bá fowó tí ó yẹ kó fi lọ̀ wá lọ̀ wá ń tó òrìṣà tó bá lè gbè mí adà kò fi mílẹ̀ bó ṣe bá mi àní gbowó náà lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n à ń ṣe é pẹ̀lú tàánú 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 la fi ń ṣe.
Nọ́mbà wo làwọn èèyàn ó fi máa pè yín, pàápàá jùlọ àwọn tó fẹ́ jàǹfààní bonanza yìí?
080.
+23480.
347.
347.
596.
596.
45.
45.
Ẹ jẹ́ àpèlè kan sí 080.
+23480.
347.
347.
596.
596.
45.
45.
Ẹ jẹ́ ká pe Glo.
Okay.
0805.
+234 805.
360.
360.
8446.
8446.
0805.
+234 805.
360.
360.
8446.
8446.
Àjíǹde ara ọ̀ máa jẹ́.
Amina.